Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Apọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé àmọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n àwọn tí wọ́n ní ọ̀rọ̀ wọn ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ́ àwọn tí wọ́n yege ní káàkiri àgbáyé. Báyìí ni Olúwa wí, bí ẹ bá ń wá àwọn ènìyàn tí wọ́n lu àlùyákà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ọmọ Nàìjíríà wà ń bẹ̀. Bó bá jẹ́ ní orílẹ̀-èdè United Kingdom tàbí Saudi Arabia, àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà wọ́n wà láàárín àwọn ènìyàn tó yege. Bó bá jẹ́ ní Germany ni àbí Brazil, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kùn lára àwọn ènìyàn tó ṣe é mú yangàn ní orílẹ̀-èdè wọ̀nyí. Jákèjádò àgbáláyé, àwọn ọmọ Nàìjíríà wọ́n wà lára àwọn ènìyàn gidi tí à ń gbé òṣùbà fún. Ẹ jẹ́ kí gbogbo àwọn ènìyàn kí wọ́n gbé àdúrà sókè fún àwọn ọ̀dọ́ wọ̀nyí kí ó lè dára fún wọn, pàtàkì jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n wà ní òkè òkun, kí ó lè dára fún wọn, kí wọ́n lè padà wálé láti wá tún orílẹ̀-èdè baba ńlá wọn ṣe. Àwọn arúgbó àti àwọn ènìyàn tó ní ọjọ́ lórí kí wọ́n fi àyè gba àwọn ọ̀dọ́ nínú ìjọba wọn. Báyìí ni Olúwa wí, àwọn arúgbó tí wọ́n bá kọ̀ láti yọ̀ǹda agbára fún àwọn ọ̀dọ́, wọn yóò fi ojú winá o. Èmi Olúwa mo kígbe jáde wípé gómìnà kí gómìnà tí ò bá fi àyè gba àwọn ọ̀dọ́ láti kópa nínú ìjọba rẹ̀, èmi Olúwa yóò sọ irú gómìnà bẹ́ẹ̀ di yẹpẹrẹ nípa ìwà rẹ̀, bẹ́ẹ̀ sì ni nípa ìṣe rẹ̀ pẹ̀lú wọn ó sọ di yẹpẹrẹ lójú gbogbo ayé láti àkókò yìí lọ. Mínísítà tàbí sínétọ̀ tí ó bá fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí kò ṣe kí ó wá ìtẹ̀síwájú àwọn ọ̀dọ́, èmi Olúwa yóò sọ irú àwọn ènìyàn bẹ́ẹ̀ di ẹni yẹpẹrẹ, bẹ́ẹ̀ sì ni n ó dojú tì wọ́n, n ó fi wọ́n ṣẹ̀sín. Ààrẹ tàbí ọba tí ó bá fi ọwọ́ yẹpẹrẹ mú èyí tí í ṣe ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ bí kò ṣe kí wọ́n wá ọjọ́ ọ̀la tó sunwọ̀n fún àwọn ọ̀dọ́, kí wọ́n sì gba àwọn ọ̀dọ́ ní ìmọ̀ràn nípa ọjọ́ ọ̀la wọn, kí wọ́n súnmọ́ àwọn ọ̀dọ́ pẹ́kípẹ́kí, àwọn ọ̀dọ́ tí í ṣe ògo orílẹ̀-èdè Nàìjíríà, èmi Olúwa yóò fi irú ọba bẹ́ẹ̀ ṣẹ̀sín ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí èyí tí ṣe chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.